Náà olórí burúkú ẹnìkan tún make comment lọ́dọ̀ orí YouTube page mi lánàá. Ẹ máa máa fi 70 days, how many days are in the year? Tẹ́ ẹ máa máa ní ká gbàdúrà 70 days. Olùkọ́yà ṣí èrè, olórí burúkú àwòbàdàn bíi ẹni wọ̀yọ́. Wọ́n sọ fún mi pé woman yẹn, UK náà bí sí. Ó dẹ̀ mú wá sí Nàìjíríà láti kékeré, ó bímọ méjì. After divorce, ó join Olùkọ́yà. Àwẹ̀ níṣá, ó wá bẹ̀rẹ̀ sí ní rù, ó bẹ̀rẹ̀ sí ní gbé, ó bẹ̀rẹ̀ sí ní sick. Woman yẹn ti papòdà báyìí, ó ti lọ bí àgbáre, wọ́n ti bà tiẹ̀ jẹ́. Kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn ń sìn àmọ́ ẹ? Kí irú ilé wo lẹ́yìn ọmọ àlè rádaràda ẹ ti jáde tẹ́ ẹ pera yín jíwò àti pásítọ̀ Olùkọ̀yà? Ìwọ ló mọ bí tí ọmọ orúkọ táwọn àjẹ́ ń jẹ́, ìwọ ló mọ orúkọ táwọn oṣó jẹ́. Ibo ló ti ń rà wọ́n sórí ẹ?
Olórí burúkú ìrìnkìrìn tó ti Tó ti
Ẹ́? Tójúbọlé ẹran núrù, bóyá o tójúbọlé náà lójú ẹ ṣe dà níwọ̀n kan rádaràda yìí. Ẹ téèyàn bá ti rí ìrìkúri ju ojú ẹ máa dà náà ni. Òun ló máa ń ráwọn sórí wèrè yẹn. Ẹ̀yin ọmọ wí MFM, ẹ tètè yára yín ní brain, ẹ tètè sàṣàlà fẹ́mi yín. Ẹni orí yọ ó dilé lọ́rọ̀ àwọn bàbá yìí. Wọn ò ṣeré lọ́tẹ̀ yìí, wọn ò ṣeré rárá. Mummy Yẹmí, thank you so much, ma.
You know the Kí ló ń porúkọ ẹ̀?
You're welcome.
Isaac.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn ti ń wá 1,000, ó wá 1,000 people tó máa kọ́ specially nípa ìran tọ́lọ́run fún, prophecy and whatever tọ́lọ́run fún 2025. Àárọ̀ yìí ló release fídíò yẹn. Mo ní láti, in short, ìbínú yẹn ni mo fi ṣí YouTube page.
Chai.
Ìbínú yẹn ni mo fi ṣí, because I was just like, ah, bàbá ẹ̀ kó yàn lẹ́rú over 40 years ago. Àti 40 years ago náà ti ṣe "The Lord said it, the Lord say it, the Lord hear it, the Lord sing it." Ọlọ́run Nàìjíríà tó yẹ pé etí Ọlọ́run Nàìjíríà di Ọlọ́run Nàìjíríà tó yẹ pé deaf and dumb ni wọ́n ṣe fi Nàìjíríà sí 40 years ago. They are still not, they are still recycling the same thing. Àwọn bàbá báyé Nàìjíríà jẹ́, àwọn ọmọ náà tún continue láti fi stop. And now the grandchildren, look at kí ló ń porúkọ ẹ̀, ẹ wọ àwọn ọmọ Bámilóyè, ẹ wo gbogbo wọn, gbogbo àwọn ọmọ wọn báyìí, gbogbo wọn ti gbégbá pastor. None of them have a particular job tó ń ṣe. All you hear them say is their pastor this, their pastor that.
Àwọn náà ti wà l'abroad báyìí tán ti ń jẹ mùlá, bẹ́ẹ̀ ni.
They are all just making themselves, they are all replicating. David Oyedepo yẹn náà ti bẹ̀rẹ̀ sí sọ story. I was in a plane and all I just had to do was just sleep, and the plane that was supposed to crash did not crash. Mi ìmọ̀yàn tó ń parọ́ fún. All of them are just coming up with different different stories. The same old story. Look at Nigeria. Any buy pounds is a naira is a pound to a naira. Pound to naira is 2,320. Ọlọ́run wọn ò ríran, kò bá wọn ríran pé kí Nàìjíríà dáa. People are struggling. People cannot even afford three square meals. One square meal gan is a problem.
Zero zero half làwọn èèyàn ń jẹ́ ń sìn, zero half zero ni.
But Rotimi, go and look at the hospitals in Nigeria. It's filled up. Able-bodied men, able-bodied women, people of economic productive ages, they are on social media pages. Wọ́n sọ wọ́n di beggar ọ̀sán gbogbo.
Chai.
Wọ́n sọ àwọn èèyàn di aláìní aláìmọ̀ nǹkan ṣe. And for those, just while we're on this, ẹ̀yin tẹ́ bá lọ́mọ sí university, tẹ́ lọ́mọ sí secondary school ní Nàìjíríà, you better start pulling the ears of your children, because what they are doing now, they are catching them young in secondary schools and universities. Because in as much as we can blame those àwọn bàbá tó yẹ pé wọn ò mọ nǹkan tó ń ṣe pẹ̀lú life wọn yẹn, parents also have to be responsible.
Oh yes.
Why would you, pẹ̀lú bí Nàìjíríà ṣe rí, okay, our parents were Ọlọ́run anyway, mo kàn tiẹ̀ like ìyá mi, ìyá mi ò ráyè gbogbo kìíní, but the parents have gone, they have prayed and prayed and prayed and prayed, let Nigeria be good. Ọlọ́run ẹ gbà wá. Àwọn olódò ẹ̀ bá yẹ Nàìjíríà jẹ́. Ẹ wo kí ló ń porúkọ ilé tó sọ pé òun PFN
Wálé Òkè.
President àbí kí ni ìwé rẹ̀ tó ní kó máa pray. Prayer wèrè wo ló ń pray? Prayer òṣì wo ló ń pray? Is America praying before they get their country right? Is Canada praying? Is UK praying? And these guys are coming to these countries.
These countries, they see how things, Ọlọ́run wọ bó ṣe heal tó kò heal wọn of their own sicknesses. And I just hope people will just start borrowing, because enough is enough. Until we stop enabling them, because people are still enabling them.
That is the word. That is just the word. Bẹ́ẹ̀ni.
Àti bọ́ sí bàbàbà month báyìí. Wọn ò ní fẹ́ ṣe Ṣílò. From Ṣílò, wọ́n máa ṣe Festival of Life. Tó bá ṣe yẹn tán, wọ́n á mú tún gba experience sí. Adéfarasì yẹn náà káwọn èèyàn jọ. Wọ́n máa jó. 2025, we are back to square one again.
Roller coaster. Ẹ ṣé, thank you so much. Burna girl.
Yeah. Hello, gbogbo ilé o.
Hello, jàre.
Well done. Sorry, I was late and I missed the wedding gown kí lorúkọ ẹ̀ gist, but màá lọ wò ó padà. I'm serious sá. Bí mo ṣe gbọ́ pọ́nlọ́ ní àgbò fẹ́ wo orí mi bọ́s pé ẹ jọ kí ni really tá a bá ń bá ẹrú wí àbí báwo náà ṣe máa
Tá a bá ń bẹ́ràn wí, ká bẹ́ràn wí, bẹ́ẹ̀ ni.
Kí là ń wá kiri? I'm serious. I will still say it. Àwa èèyàn tó bá ń wá wàkúwà
Á rí ìrìkúrì.
Because the truth of the matter is, if you stay back, even the Bible that you said you read, I'm not so versed in the Bible, but the Bible also acknowledged that in this world that we come, there will be trials and tribulation. So why do we now want to escape that certainty of life? Even the day, as in ojoojúmọ́ tá à ń jí, there is dark, there is the day, there is the night. We now pray that alẹ́ má lẹ́ ni àbá àgbàdúrà kí ọ̀sán má sàn ni. So this life, once we get some basic principle in life right, once we get it right, I'm serious, our problem to a large extent is our solved. Stop looking for solution where there is no solution. Èèyàn tí ò níṣẹ́, ò lọ, ò ní education, ò ní any kind of training.
Network ti gbé voice lọ o. Thank you so much, Sister Oluyemi, for sharing. Thank you so much. Burna girl, voice ti lọ o.
Can you
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni.
Can you hear me? Hello?
Yes.
Can you hear me now?
Yes.
Yeah. Mo ní so once we get some basic principle about life, our problem is our solved. Ìwọ tó ò níṣẹ́, ò níṣẹ́, ò lábọ̀, ò lẹ́ education. Wọ́n wá ń parọ́ fún ẹ wọ́n in the name of prophecy that èèyàn báyìí ló ń ṣe èèyàn. Èèyàn báwo ni ò ṣe ní ṣe ẹ́ when you yourself gan ti ṣe ra ẹ pa initially?
Bẹ́ẹ̀ni.
So what do you now expect? Do you expect that ìwọ tó ò ní any kind of labor, any kind of labor, any kind of qualification, you want to drive Rolls Royce? You can't. There is no magic or no prophecy that can come true. Irọ́ náà kàn máa pa fún ẹ. Lẹ́yìn kan máa parọ́ fún ẹ pé orí èèyàn kan ní kó lọ gbé wá àbí kinní kan èèyàn kan ní kó lọ ṣe wá. We should stop all this problem. And also, as Ms. Oliroti said as well too, I will still employ parents that are sending their kids to these nonsense schools of these so-called churches. Yes, kids need this education, but these so-called church schools, university, I'm serious, they are already working on your children's brain. They are already programming them right from now on what their future will be like. So ẹ̀yin tẹ́tí lọ fi kí lorúkọ ẹ̀ ọmọ yín sí all these universities in the name of because of strike. Ẹ fẹ́ kán undergo kí lorúkọ ẹ̀. I'm sorry to say, you are programming these kids for Ọlọ́run ò ní jẹ́ o, for something else that you yourself you can't imagine in future. So it's better we should be proactive. These men are being very, they've already sat down, they program everybody. They are proactive. Have they have already kí lorúkọ ẹ̀, wọ́n ti gbé gbogbo ẹ̀, wọ́n ti ń gbé ẹ̀ nílé àwọn ọmọ, wọ́n ti gbéṣẹ́ lé àwọn ọmọ lọ́wọ́ lọ́wọ́, àwọn ọmọ ṣe wọn gan tún gbóná jù wọ́n lọ. Unfortunately, so we too, as we that we are parents, some of us, our parents failed us. Some of us, so we ourselves, we don't need to fail our children.
Children.
So we too, we need to be proactive to counter gbogbo àwọn bàbá olè yìí àtàwọn ọmọ wọn àti ìrandíran wọn. We need to be proactive in kí lorúkọ ẹ̀ too. Let's be proactive on what to do, how to program our children too, and remove our children from the voice and the teachings of all these rogues and thieves. Let's not they This enterprise need to be closed up.
Bẹ́ẹ̀ni.
Wọ́n need that as in moving forward, they need to close up this enterprise to set up. I need àti dojú tì wọ́n. Thank you, Uncle Rotimi.
Thank you so much. I want to say this before Sister Lapeju comes up now. Whatever is inside our house, under our roof, that is always chasing us out, despite the huge amount of money we pay as rent or that we use in building that house, that if we have not tendered our heads under their camps, in their covens, in church, Kélédùmarè bá wa bà nǹkan yẹn jẹ́ tó ń lé wa kiri. That on Sunday or even midweek, you come back from work, you cannot stay quietly under that roof. What exactly is under those roofs tá a lè jókòó jẹ́? Tó bá ṣe pé bóyá aṣọ tá a máa ń lọ fi ṣe show off, a mọ̀ pé yẹn náà wà lára títí wa náà. Ẹ lè wọ́ láàrin ara yín, ìwọ àtìyàwó ẹ wọ́, ẹ lọ sí down the street títí tó fi máa rọ̀ lára yín. Tó bá yẹ pé mọ́tò tuntun tẹ́ rà táwọn church members gbúdọ̀ rí, ẹ lè gbé lọ síbòmíì. And for these children that we are mentioning today, Sister Oliroti mentioned it, Bonage mentioned it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́mọ ní yunifásitì, polytechnic, colleges of education, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Ogun tó ja bàbá àtìyá ò ní ja ọmọ, ogun àwọn bàbá ẹ̀ ní. These men are actually generational curses onto generations. Kí ogun tó ti ja bàbá àtìyá mọ́ bá jà wọ́n mọ́, ẹ tètè bá wa máa bẹ̀ wọ́n. Mi ìran ní fellowship kankan, ìwé ni mo ní kó lọ kà. Mi ìran pé àdúrà jogun omi kan, ìwé ni kó lọ kà, because àwọn tẹ̀ ń fún lówó abroad làwọn ọmọ wọn ti kàwé. Àparò kan ò dẹ̀ ga jù kan lọ àfi tó bá gun orí ebè. Ṣùgbọ́n lọ́hùn tẹ́jọ́ ń sìn yìí, tẹ́jọ́ ń parọ́ tanra yín, ló jẹ́ kó ẹ máa rí wípé àwọn deserve best things of life. Tí wọ́n bá múná lọ, kò kàn wọ́n. Oyèdépò tẹ́yìn Winners ń kú lọlé lórí, ó tún ti lọ gba license àti Canaanland ni ó ti máa fly private jet, pé ọ̀nà títì ń pa yín, ó ń pa yín bí eṣinṣin, kò kan Oyèdépò olórí polo, olórí gbógẹ́gbógẹ́ bí orí òjògẹ́ yẹn. My father said government open it. Irọ́ ló bá dé. Sister Ọlápẹ́jẹ, jẹ́ ń gbé yín sókè. Ẹ hàn mute ma.
Good evening.
Good evening, ma.
I hope everybody can hear me.
Yes.
I believe in prayers. Àbí a máa gbàdúrà, a dẹ̀ máa. So last year, very early last year, I went to Nigeria, and the plan was to go clubbing on Thursday, Friday, and Saturday. Àbí? So we went clubbing on Thursday. But wá di Friday, mo ti wà ní, mo tún ti ń get ready fún ti Friday. I now called my friend. Mo ní òtí ẹ̀ pè mí pé bo la ti máa pàdé. He now said, "Ah, Péjú, má bínú. Ah, lọ òun ò lọ clubbing mọ́, pé ìṣòro lòun ń lọ." Ah, mo wá ní à, ó bá dẹ̀ sọ fẹ́mi náà, sórí tèmi náà wá kọ àdúrà ni àbó gbọ́ pé èmi náà lè pray. Ah, ṣé aráàlú òyìnbó wá lè lọ síbí ni? Mo ní, "I will go, let's go together." Ni mo bá change aṣọ kúrò láṣọ club, àbí mo bá kó sínú ìró àti bùbá. We now went to, hey, very far, a kúrò nínú Ìbàdàn, massive place. It now got to be the place owned by Taiwo Ojo.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ibẹ̀ tóbi. Mo ní, "Wow, this is big." Mo ṣáà sọ òyìnbó kìíní kan, "This is big." Mo ráwọn ilé lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọlé, kò sáyè téèyàn máa jókòó sí o. Àwọn èèyàn ti jókòó like 7 a.m. Wọ́n ti débẹ̀, wọ́n ti jókòó. But I managed to pull through. Wọ́n raise prayer point, mo pray, mo pray. Ìgbà tá a máa pray, ilẹ̀ mọ́, ilẹ̀ tún mọ́, wọ́n láàlè lọ. Ó ní aláti jẹ́ kílẹ̀ mọ́ díẹ̀ sí. No problem. I sort of enjoyed that one. The following day, Péjú, ṣé wàá lọ? Àmọ́ ní, "No problem, jẹ́ ká lọ gbàdúrà."
A lọ gbà yẹn, but I did not go for the third one. So that was my first encounter. Came back to UK. Bí mo ṣe dé, ó ní, "Ah, wọ́n tún ti ń ṣe another 48 hours o." I think the way they do it is they do 48 hours stretch. They will start on a Friday or something. Bó ṣàṣì máa ń ṣe nìyẹn. Mo ní no problem now, màá lọ. Now, this was the second encounter. Bí mo ṣe débẹ̀, ibẹ̀ ti change gan. Ibẹ̀ ti dàbí another empire. And I said, "Ah, ṣé bí kọ́ ni mo wá lọ́jọ́ sí ni? Ibi máa ti dàbí ìlú mi kẹ̀. Máa wo hotel, máa wo accommodation, máa." I was just saying it. Ah, ó ní God is really using this man. And maybe I was too outspoken. Mo ní God is using bí báwo, ẹ jẹ́ máa lórí yín. I just said that one. Ó ní yá lọ, àdúrà làwa gbà. I got inside that place láti fẹ́ pray. Within half an hour, I felt I needed to leave. Mo ní ọmọ kan, mi mọ tó park sí, ìjọba mú mi sínú mọ́tò. Mo ní màá dúró díẹ̀ nínú mọ́tò. Péjú, kí ló dé? Mo ní I don't know why. I'm not connecting. I am not feeling anything. Ó ní okay. So ó mú mi lọ síbi mọ́tò. Èmi nìkan wà nínú mọ́tò. Èmi nìkan ní inú mọ́tò. I stayed in the car, closed the car. Pé ìwọ̀nba àdúrà tí n bá lè gbà, let me pray alone. I'm not feeling connected anymore. So ó wá pè mí pé ṣé mo wà okay? Mo ní mo wà okay. And ó drop phone and I said to myself, I said it out pé ah, tó bá ti ń di pé èèyàn wà connected, kéèyàn jókòó pa sínú mọ́tò. God bears me witness, mo gba ìfọ́tí kan pa á. Someone slapped me. I am not joking. I got that slap pa. The moment I said téèyàn bá connect, èèyàn connect, ṣèbí kí n wà nínú mọ́tò mi kí n máa pray. Mo dẹ̀ gbọ́ gbá. And I said, ìfọ́tí màlélẹ̀. As in, honestly, nǹkan kan fọ́ mi létí. I did not say anything.
Ọ̀rẹ́ yín ò dẹ̀ gbé baby sínú mọ́tò tí wọ́n rántí gbé wọnú ṣọ́ọ̀ṣì?
No, he's gone. Ó ti lọ pray ní tiẹ̀. Àwọn ò lè ṣe káwọn máa lọ. Mo wá look round pé ah, kí ló fọ́ mi létí? How did I get this slap? Kí ni mo sọ? Kí ló fọ́ mi létí? He called me back about 2 hours. Mo ní tílẹ̀ bá ti mọ́ ṣàní kò jẹ́ ká máa lọ. Àpèjùpéjú àbí wàá máa bọ̀. Mo tún ní, mo ní mi ò wá àbí nǹkan mi wà ń bẹ̀, and I got that second slap. Ká ní mo mọ Ìbàdàn dáadáa, ká ní mo mọ bí mo ṣe lè délé láì dúró de kó parí program wọn. Mo ti ní enough reason pé I do not belong to that place. Something in the spiritual realm, mo ti rí fín, mo ti rí nǹkan kan fín in that setting by saying, ṣé dandan ni? Mi ò, I'm not in tune with this. I need to leave this place. I'm still asking myself till tomorrow, kí ló fọ́ mi létí lẹ́ẹ̀mejì? Pa ẹlẹ́ẹ̀kejì pa. Now tell me, ẹ tó bá ní spiritual, mo fẹ́ mọ nǹkan tó fọ́ mi létí o. Mi ò lálàá, it wasn't a dream. Ìgbà tí méjì nínú mọ́tò, torí mo ní mi join prayer group. Mi ò hallucinate o, it wasn't an hallucination. Mo gba ìfọ́tí méjì. Who slapped me? Over to you.
Ṣé number one, ó lè mean pé bóyá torí wípé ẹ sọ nǹkan against Táíwò Òjó lẹ ṣe gbàgbà tí ọkọ jẹ́ wípé ẹ
Mo sọ pé against pé Táíwò Òjó.
Ìpè Táíwò Òjó, ok, ni wọ́n ṣe gbá yín létí, ọ̀ bóyá ẹ̀mí mímọ́ wèrè yẹn, tá a bá go in that direction ni o, ẹ̀mí mímọ́ wèrè, ẹ̀mí mímọ́ olórí ibú yẹn tó ṣe pé ọ̀tá ló ń wá káàkiri, torí wọ́n mọ̀ pé mi èmi àti wọn ò tiẹ̀ jọ tẹ́mi bá lọ bẹ̀, mi ò rí pé wọn ò tiẹ̀ bí wọn dá. Èkejì ni wípé ṣé Ọlọ́run Táíwò Òjó tó ń fọ yín létí nínú mọ́tò yẹn, Kò rí bí Nàìjíríà ṣe rí, kò rí àwọn olórí wa tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu. Ẹ má jẹ́ kí n tàn yín, àṣeparí iṣẹ́ ló wà níbi tí Táíwò Òjó wà. Ẹ lọ gbélẹ̀, ẹ gbàgbé.
Mo gbà. I agree because
Àṣeparí iṣẹ́ ni ẹ̀mí mímọ́ wèrè wo.
To the second, mi ò mọbi tí wọ́n ní kò sówó Nàìjíríà, hotel tí wàá lọ ṣàn place ó
Ó lẹ́nìkan tẹ́mi àti ẹjọ́ ń sọ̀rọ̀ ní kí lorúkọ ẹ̀ tẹ́lẹ̀, torí pé mo mọ̀ pé ó ń lọ bẹ̀ lé, mi ò ṣe bá sọ̀rọ̀ mọ́. Bó send message sí mi gan, mi bí ó ṣe bá ṣe máa ń ṣe àwọn pásọ̀sì òkú tó ní ayé Táíwò Òjó mi ó ti mú wọ̀ náà, mi ìbẹ́ nìyẹn sọ̀rọ̀ mọ́.
Forget it. There's a compromise.
Ah, ah. Kì í ṣojú lásán sẹ́nà fi ṣe gbogbo tó ń ṣe yìí. Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n wọn sísá péjú á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, wọ́n ti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Gbàgbàdúrà wèrè wo náà gbà àwọn eléyìí Ọlọ́run, àwọn eléyìí. Ẹ jẹ́ káwọn tó mọ̀ nípa tẹ́ǹsọ̀, ẹ jẹ́ kí wọ́n bọ́ sórí ètò, wọn ó sọ fún yín. Kì í ṣe pé torí pé ẹ sọ̀rọ̀ sí pé tájò wọ́n ti yí nǹkan mọ́bẹ̀ yẹn ká. Ẹ gbàgbé.
Kábíyèsí.
Ah, ah. Ẹ gbàgbé, ara ṣé àṣeparí ni. Ah. Ẹ gbàgbé sísì mi, ẹ̀yin lẹ́mìí, ẹ̀yin ní ẹ̀yin náà gan-an, torí ẹ bá ti lọ club yín jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́, tẹ́ lọ dansia, tẹ́ lọ ṣe kínní. Ah, ah. Ṣé mọ̀ pé inú mi dùn pé ẹ ti ẹ ṣé mọ̀ pé bẹ́ẹ̀ mi àti ṣe máa ń sọ̀rọ̀ tó ẹ mọ̀ pé ẹ sọ ilé fún mi rí.
No.
Now, níbo ni mo ti bẹ̀rẹ̀ fídíò, live video tèmi, pé èmi yìí pé Ọlọ́run wọn níjàsẹ́. Tí wọ́n bá ní Ọlọ́run tó jẹ́ Ọlọ́run alàyè, tó dẹ̀ jẹ́ Ọlọ́run àánú bá yẹn ń sọ, ẹ fi àwọn camp wèrè tẹ́ ẹ rí nǹkan mọ́ ìsílẹ̀, ẹ bọ́ síta, ẹ bá àwọn gọ́ọ̀mẹ̀ntì fà náà.
A woman and hallucination. Imaginary slap kọ́ rèé o. Mo gbà pàtí o. Ẹnìkan ní kò ń ṣe hallucination. Mo gba ìfọ́tí.
Ẹ jẹ́ ẹ fi ṣe rọrọ àwọn bàbá àníṣe tó báyìí pé lóòótọ́ ni wọ́n lójú àánú àwọn aráàlú sẹ́, tí wọ́n dẹ̀ ní pé èmi ò ní wọn ní pé wọn lámì òróró, ṣùgbọ́n n tó bá fi lè mú wọn kán má wàá jẹ́ mi ní gbèjègbèjọ. Èmi Rótìmí Awíkókó ń pè wọ́n sẹ́. Èmi ò pè wọ́n pé mo fẹ́ lówó lọ́wọ́ wọn, mi ì pè wọ́n pé mo fẹ́ ọrọ̀ ayé. Ẹ jẹ́ ẹ bá wa ṣé kí Nàìjíríà dá pẹ̀lú agbára Ọlọ́run tẹ́ ẹ nínà ó. Gbogbo eléyìí tẹ́ ó ṣẹlẹ̀ sí yín yìí, bẹ́ẹ̀ tó bá yẹ pé lóòótọ́ ló ṣẹlẹ̀, àbámọ̀dá lásán ni, àbámọ̀dá lásán ni. Ẹ lọ bá mi compile gbogbo orin tí Táíwò Òjó ń kọ àti àwọn prayer point yẹ. Ẹ mú nínú 100% prayer point yẹ, ẹ lè rí more than 2% tó jẹ́ normal prayer. Àdúrà ọ̀tá ni ṣá ní bọ̀bọ̀ lórí burúkú aláyébàjẹ́ yìí tó pe rẹ̀ ń Táíwò Òjó yìí. Àdúrà ọ̀tá, àdúrà tẹ́ máa gbà tán, tíyàwó máa délé, tọkọ máa yọ nǹkan tí gbé jẹ́jẹ́rẹ́ fẹ́, tí ó máa rò pọ́kọ yẹn ló ń ṣe òní.
Started. Ṣé kìí ṣe that guy that started nínú mọ́tò lórí Facebook?
Táíwò Òjó tó ń sọ ibi tẹ́ ẹ ti ẹja ti fi pé ìṣáná kíyèsí oògùn, ó ṣèkan nínú fíìmù mọ́tò lẹ́nu ọjọ́ mẹ́ta, ó lóun dẹnu kọ gẹ́ẹ̀ kan, gẹ́ẹ̀ yẹn dẹ̀ lóun ò lè fẹ́ òun. Kí ló wà ń bẹ̀? Oníkálukú ló ní choice ẹ̀ náà. Ó ní gẹ́ẹ̀ yẹn ò bímọ ní bọ̀bọ̀ rádaràda yìí. Ẹ lọ sí ojú inú yín, ẹ̀yin èèyàn. Ẹ lọ gba agbára agídí, agídí pé agídí tó bògùn jẹ́. Ẹ lọ gbà á. Sísìn ìtúsílẹ̀ làwọ̀ ẹ tí ò bá fi lè gbà lọ́tẹ̀, ó ti báyé lọ, ó ti bómi ayé lọ lọ́wọ́ àwọn bàbá yìí. Àwọn tó yẹ kẹ́ ẹ máa sá kúrò lọ́dọ̀ wọn, tẹ́ ẹ lọ sá sábẹ́ wọn 48 hours. Ṣógun láyé ni. Ọlọ́run tẹ́ ẹ bá pè ní èní tí ò jẹ́ yín, tẹ́ tún gbúdọ̀ padà wá. Ẹ sọ fún Ọlọ́run yẹn pé kó kíkọ ẹ̀tọ́ Ọlọ́run òkú ni. Unless if you as a parent, you are so wicked to your own children, is the only reason you will believe the gods they are telling you to come and serve. That's the only reason.
Accommodation is not free now. Àwọn hotels yẹn, grade by grade ní.
Owó gidi ni, bẹ́ẹ̀ ni, owó gidi ni.
Grade by grade.